God is able to do just what he said he would do. He's gonna fulfill every promise. Yeah. Don't give up on God. Tell somebody, 'cause he won't give up on you. He's able. Woo! I believe it tonight. Yeah. He's able. Somebody shout tonight. He's able. Hallelujah. We're going up. God is able to just what he said. He's gonna
For Jesus.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Jésù.
Put your hands together for Jesus.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
This morning, I want you to worship the Almighty God.
Ní àárọ̀ yìí, mo fẹ́ kí a jọ́sìn fún Ọlọ́run Olódùmarè.
And I want you to go in the spirit of worship.
Mo sì fẹ́ kí a lọ nínú ẹ̀mí ìsìn.
If you want to kneel down, you kneel down.
Tí o bá fẹ́ kúnlẹ̀, o lè kúnlẹ̀.
If you want to stand up, remain standing.
Bí o bá fẹ́ dúró, kí o dúró.
Just begin to worship the Almighty God.
Ṣá máa rí wípé ò ń jọ́sìn fún Ọlọ́run.
Just make sure you are worshiping Him.
Rí wípé ò ń júbà Ọlọ́run.
You can pick a song in your heart and begin to sing it to the Lord.
O lè mú orin kan nínú ọkàn rẹ kí o máa kọ.
You can begin to talk of His holiness, His mightiness.
O lè máa sọ ní ti ìtọ́ ìwà mímọ́ àti agbára rẹ̀.
Just go ahead and begin to worship God this morning.
Máa júbà Ọlọ́run ní òwúrọ̀ yìí.
Just go ahead and begin to worship God this morning.
Tẹ̀síwájú láti máa júbà Ọlọ́run ní òwúrọ̀ yìí.
Worship the Lion of the tribe of Judah.
Ó ní
Worship the Almighty God.
ẹ jẹ́ á júbà Ọlọ́run Olódùmarè.
Worship the one that was and is and is to come.
Ẹ jẹ́ á júbà ẹni tí ó wà, ẹni tí ń bẹ, ẹni tí ó sì tún wà.
Worship the one that ruleth on high.
Ẹ jẹ́ á júbà ẹni tí ó ń jọba gbogbo ayé.
Worship the one that has no second.
Ẹ jẹ́ á júbà ẹni tí kò ní igbákejì.
Worship the one that is greater than the greatest.
Ẹ jẹ́ kí á júbà ẹni tí ó dára ju ẹni tí ó dára jù lọ.
Just go ahead and begin to worship Him this morning.
Ẹ jẹ́ kí á júbà rẹ̀ ní òwúrọ̀ yìí.
Just go ahead and begin to worship Him this morning.
Tẹ̀síwájú láti júbà rẹ̀ ní òwúrọ̀ yìí.
There is none like our God.
Kò sí ẹni tí ó dàbí Ọlọ́run wa.
There is none to be compared with our God.
Kò sí ẹni tí a lè fi Ọlọ́run wa wé.
There is none that can take his place.
Kò sí ẹni tí ó lè gba ipò rẹ̀.
There is nobody that is second to God.
Kò sí ẹni tí ó jẹ́ igbákejì sí Ọlọ́run.
Just go ahead and worship his name.
Tẹ̀síwájú láti máa júbà Ọlọ́run.
Just go ahead and worship his name.
Tẹ̀síwájú láti júbà rẹ̀.
Go ahead and worship his name.
Júbà rẹ̀ ní òwúrọ̀ yìí.
Worship his name. Worship his name.
Ẹ jẹ́ kí á júbà orúkọ rẹ̀.
Lebo zonto makadala bazandaya. Makaragaba sonto malibo zongodaya. Rekerebo sonto mabalazendayaba. Oh, there is nobody like you.
Ẹni tí ó dàbí rẹ̀. Kò sí ẹni tí ó dàbí rẹ̀.
There is nobody to be compared with you.
Kò sí ẹni tí a lè fi ọ́ wé.
We worship your holy name.
A júbà orúkọ mímọ́ rẹ̀.
We worship your holy name.
A júbà orúkọ mímọ́ rẹ̀.
We worship your holy name.
A júbà orúkọ mímọ́ rẹ̀.
We worship your holy name.
A júbà orúkọ mímọ́ rẹ̀.
Just go ahead and worship the Lord.
Tẹ̀síwájú láti máa júbà Ọlọ́run.
Go ahead and worship the Lord.
Tẹ̀síwájú láti máa júbà Olúwa.
He is the one that has kept you alive.
Ó ní ẹni tí ó pa ọ́ mọ́.
He is the one that has preserved you.
Ó ní ẹni tí ó ti pẹ́ tọ́jú rẹ̀.
He is the one that has provided for you.
Ó ní ẹni tí ó ti ń pèsè fún ọ.
Just go ahead and worship his holy name.
Tẹ̀síwájú láti máa júbà rẹ̀ ní òwúrọ̀ yìí.
Go ahead, worship his holy name.
Jọ́sìn fún orúkọ mímọ́ rẹ̀.
Oh, we worship you.
Bàbá, júbà rẹ̀.
Oh, we worship you.
A júbà rẹ̀.
Lord, we worship your name.
Ọlọ́run, a júbà rẹ̀.
There is no one like you.
Kò sí ẹni tí ó dàbí rẹ̀.
Nobody can take your place.
Kò sí ẹnikẹ́ni tí ó lè gba ipò rẹ̀.
Thank you, my Father in heaven.
Ẹ ṣé, bàbá mi ọ̀run.
Thank you, King of Kings.
Ẹ ṣé, Jésù Kristi.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gbàdúrà.
Wave your hands unto the Lord.
Ẹ jẹ́ á ju ọwọ́ wa sí Olúwa.
Wave your hands unto Jesus.
Ju ọwọ́ rẹ sí Jésù.
Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi Just wave your hands unto the Lord.
Ilẹ̀ bóra.
Máa ju ọwọ́ rẹ sí Olúwa.
Àánú rẹ̀ ó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá
Mímọ́ rẹ.
Glory be to your holy name.
Ògo ni fún orúkọ mímọ́ rẹ.
Glory be to your holy name.
Ògo ni fún orúkọ mímọ́ rẹ.
Thank you, Father.
Ẹ ṣé, Bàbá.
You are the one that has always been there for us.
Ìwọ ni ẹni tí ó wà ń bẹ̀ fún wa ní gbogbo ìgbà.
We have nobody but you.
A ò ní ẹlòmíràn.
We have no other helper but you.
A ò rí ẹlòmíràn.
There is nobody that can plead our cause.
Kò sí ẹnikẹ́ni tí ó lè jà fún wa.
There is nobody that can fight for us.
Kò sí ẹni tí ó lè jà fún wa.
We give you all the glory.
A fi gbogbo ògo fún ọ.
We give you all the honor.
A fi gbogbo ọlá fún ọ.
Thank you, King of Kings.
Ẹ ṣé, Jésù.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gbàdúrà.
Just turn to the person beside you.
Ẹ sọ fún ẹni tí ó wà ní ẹ̀gbẹ́ yín.
Tell him or her that the Lord will fight for you in the month of March.
Sọ wípé Ọlọ́run yóò jà fún ọ nínú oṣù ìkẹta.
Say it very well.
Sọ ọ́ dáadáa.
The Lord will fight for you in the month of March.
Ọlọ́run yóò jà fún ọ nínú oṣù kẹta.
Shout hallelujah.
Hallelujah.
Exodus chapter 14.
Ìwé Ẹ́kísódù orí 14.
Exodus chapter 14.
Ẹ́kísódù orí 14.
And I will read verse 14.
Wọ́n ka ẹsẹ̀ 14.
The Lord shall fight for you,
Nítorí tí Olúwa yóò jà fún yín,
and you shall hold your peace.
kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́.
The Bible says the Lord shall fight for you, and you shall hold your peace.
Bíbélì wípé Ọlọ́run yóò jà fún yín, ẹ̀yin ó sì pa ẹnu yín mọ́.
In the month of March, the Lord will fight for you.
Nínú oṣù kẹta, Ọlọ́run yóò jà fún ọ.
You didn't say a very big amen.
Ẹ ò ṣe àmín tó dára.
Listen, the Almighty God will fight for you.
Ọlọ́run Olódùmarè yóò jà fún ọ.
The Bible tells us in Exodus chapter 15 verse 3
Bíbélì sọ fún wa nínú ìwé Ẹ́kísódù orí 15 ẹsẹ̀ kẹta pé
that the God we serve, the God we serve is a warrior.
pé Ọlọ́run tí à ń sìn, ó jẹ́ ológun.
The God we serve is a God of war.
Ọlọ́run tí à ń sìn, ó jẹ́ Ọlọ́run tó ń jagun.
He's not a lazy God.
Kì í ṣe ọ̀lẹ Ọlọ́run.
He's not a God that is afraid at the battlefront.
Kì í ṣe Ọlọ́run tí ó ń bẹ̀rù lójú ogun.
But the Bible says he is a God of war.
Bíbélì sọ wípé ó jẹ́ Ọlọ́run tó ń jagun.
He is a warrior.
Ó jẹ́ ajagun.
When you read through the Bible, and even in our present day, there are so many battles the Lord has fought.
Tí a bá ka Bíbélì, tí a sì wò ní àkókò tiwa yìí, onírúurú ni àwọn ogun tí Ọlọ́run ti jà.
But the good news about God is this: He has never lost a battle.
Ìròyìn ayọ̀ nípa Ọlọ́run nìyí. Kò tí ì kùnà nínú ogun kankan rí.
And that of your own life, He will fight and win in the name of Jesus.
Ti ayé rẹ pẹ̀lú. Yóò jà, yóò sì ṣẹ́gun ní orúkọ Jésù.
God has never lost a battle.
Ọlọ́run ò tí ì kùnà lójú ogun kan rí.
You know, when you have a case in the court
Nígbà tí ẹ̀sùn kan máa ń bẹ ní ilé ẹjọ́,
and you want to employ a lawyer
tó o sì fẹ́ gba agbẹjọ́rò,
and you don't know any good lawyer,
o sì mọ agbẹjọ́rò tó dáńtọ́,
you will now ask for lawyers who have won as many as possible cases.
ó wàá béèrè fún agbẹjọ́rò tó jẹ́ wípé ó ti gbẹjọ́rò, ó sì ti rí ẹjọ́ náà.
Because that will build the premise for you to build on.
Nítorí wípé eléyìí ni yóò fún ọ ní oore ọ̀fẹ́ láti lè
That if he can win so much cases in court,
bí ó bá jẹ́ wípé ó ti borí ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́, dájúdájú ó lè borí ẹjọ́ tiẹ̀ náà.
then he can also win yours. So if God has never for once lost a battle, somebody shout hallelujah.
Bí Ọlọ́run bí kò tí ì fi ìgbà kankan kùnà nínú ogun. Ẹ ké hallelujah.
If God has never for once lost a battle,
Ọlọ́run ò tí ì fi ìgbà kan jákulẹ̀ nínú ogun.
then in the month of March 2021, he will rise in defense of the Christians in the name of Jesus.
Ní inú oṣù kẹta ọdún 2021, yóò dìde láti gbé àwọn Kìrìsìtẹ́nì níjà ní orúkọ Jésù.
I want you to pray this prayer point.
Mo fẹ́ kí ẹ gba kókó àdúrà yìí.
Rise up on your feet.
Dìde dúró.
You are going to pray and tell God.
Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run.
Every man that is oppressing Christians in this nation,
Gbogbo ènìyàn tí ó ní Kìrìsìtẹ́nì lára ní orílẹ̀-èdè yìí,
every woman that is oppressing Christian in this state,
gbogbo obìnrin tí ó ní Kìrìsìtẹ́nì lára ní àkókò yìí, a gbàdúrà ní òwúrọ̀ yìí.
we pray this morning. Father, rise up and fight against them.
Olúwa, dìde kó kọjú ìjà sí wọn.
Open your mouth and pray.
Lẹ́nu kí o gbàdúrà.
You better lift your voice unto the Lord.
Ìbá dára kí o kígbe sí Ọlọ́run.
You better lift your voice unto the Lord.
Ìbá dára kí o kígbe sí Olúwa.
Every man, every woman,
Ọkùnrin ní, obìnrin ní,
every government parastatal
àwọn aṣojú ìjọba ní,
that is Christianity in this land, in Kwara State and in Nigeria.
tí ó ní Kìrìsìtẹ́nì lára ní ilẹ̀ yìí, ní orílẹ̀-èdè yìí.
Father, rise up and fight against them.
Olúwa, dìde kó kọjú ìjà sí wọn.
Open your mouth and talk to God.
La ẹnu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
Open your mouth and talk to God.
La ẹnu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
Open your mouth and talk to God.
La ẹnu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
Lord, rise up.
Ọlọ́run, dìde.
Lord, rise up.
Ọlọ́run, dìde.
Lord, rise up.
Ọlọ́run, dìde.
God this morning.
Bá Ọlọ́run sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ní a gba àdúrà.
Take your seat.
Ẹ jẹ́ kí a jókòó.
We know the rest of that story.
A mọ ìyókù ìtàn náà.
The Israelites were slaves in a foreign land.
Àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ ẹrú ní ilẹ̀ àjèjì.
And at a time, God heard their cry and sent Moses to them.
Ní àkókò kan, Ọlọ́run gbọ́ igbe wọn, ó sì gbé Mósè dìde fún wọn.
And it was time for God to take them out of that land.
Ó sì jẹ́ àkókò fún Ọlọ́run láti mú wọn kúrò ní ilẹ̀ náà.
The Bible tells us in Deuteronomy chapter 26,
Bíbélì sọ fún wa nínú ìwé Dítárónómì orí 26 ẹsẹ̀ 8
verse 8, that God did not just take them out of the land of Egypt.
pé kì í ṣe wípé Ọlọ́run kàn mú wọn jáde ní ilẹ̀ Ísírẹ́lì Íjíbítì.
But the Bible says He took them out of the land of Egypt by His mighty hand.
Ó ní ó mú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì pẹ̀lú agbára ńlá rẹ̀.
He used His mighty hand
Ó lo agbára ńlá rẹ̀
to deliver them out of the hands of Egypt.
láti gbà wọ́n kúrò ní ilẹ̀ Íjíbítì.
In this month of March 2021, the Lord will use His mighty hand to deliver Nigeria from oppressors in the name of Jesus.
Nínú oṣù kẹta ọdún twenty twenty one Olúwa yóò lo ọwọ́ agbára rẹ̀ láti gba Nàìjíríà lọ́wọ́ ìnira ní orúkọ Jésù.
When you sit down in your homes
Tí o bá jókòó nínú ilé rẹ
and look at the situation of this country
tí a sì wo ìṣẹ̀lẹ̀ orílẹ̀-èdè yìí,
and look at the situation of this state
tí a sì wo ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ yìí,
and look at how Christians are being oppressed
tí a sì wo bí a ṣe ní Kìrìsìtẹ́nì lára,
and look at how policies are being brought against Christianity,
tí a sì wo bí wọ́n ṣe ń fi òṣèlú lòdì sí Kìrìsìtẹ́nì,
you will know that somebody must rise in our defense.
ẹ mọ̀ wípé ẹnìkan gbọ́dọ̀ dìde láti jà fún wa.
Somebody must rise to defend us.
Ẹnìkan gbọ́dọ̀ dìde láti jà fún wa.
And in the month of March, the one who holds the battle,
Ní inú oṣù kẹta, Ọlọ́run tí ó ní ogun,
the one who never lost any battle, he will fight for us in the name of Jesus.
ẹni tí ò tí ì kùnà ogun kankan rí, yóò jà fún wa ní orúkọ Jésù.
You know, God discovered that the Egyptians are so stubborn.
Ọlọ́run rí wípé àwọn ọmọ Íjíbítì wọ́n burú gan.
He sent 10 plagues to affect them.
Ó mú ìnira 10 láti díyà jẹ wọ́n.
He turned their waters into blood.
Ó sọ omi wọn di ẹ̀jẹ̀.
He sent frogs into their midst.
Ó mú kí ọ̀pọ̀lọ́ wá sáàrin wọn.
He killed their firstborn.
Ó pa àkọ́bí wọn.
He did so many things to fight against them.
Ó ṣe onírúurú láti dojú ìjà kọ wọ́n.
But Pharaoh refused.
Ṣùgbọ́n Fáráò ó kọ̀ jálẹ̀.
And in Exodus chapter 14,
Nínú ìwé Ẹ́kísódù orí 14, tí a bá ka ẹsẹ̀ 7,
if you read verse 7, after the Israelites had departed from Egypt,
lẹ́yìn ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì ti fi ilẹ̀ Íjíbítì sílẹ̀,
the Bible says Pharaoh stood up.
Bíbélì wípé Fáráò dìde.
And again, he sent 600 chariots.
Ó wá 600 àwọn ọmọ ogun.
And the Bible says, and all the chariots in Egypt,
Bíbélì sọ wípé àti gbogbo àwọn ọmọ ogun ní ilẹ̀ Íjíbítì,
and all the captains of those chariots.
àti gbogbo àwọn adarí àwọn ọmọ ogun náà.
Hallelujah. The Israelites saw something they had never seen.
Àwọn ọmọ Ísírẹ́lì rí ohun tí wọn kò tíì rí.
They saw 600 chariots.
Wọ́n rí 600 ológun kẹ̀kẹ́ ẹṣin.
They saw captains on their horses
Wọ́n rí adarí lórí àwọn ẹlẹ́ṣin yìí tí ó ń sáré tẹ̀lé wọn.
running after them. They saw warriors pursuing them.
Wọ́n rí àwọn ajagun tí ó ń lé wọn.
And they looked at Moses.
Wọ́n sì wá wo Mósè.
But Moses said something.
Mósè sọ nǹkan.
And that is the good news I have for you this morning.
Òun náà sì ní ìròyìn ayọ̀ tí wọ́n ní fún wa ní òwúrọ̀ yìí.
He said, Don't worry.
Ó ní ẹ má yọra yín lẹ́nu.
The Lord will fight for you.
Ọlọ́run yóò jà fún yín.
In the name of the Lord Jesus.
Ní orúkọ Jésù Olúwa.
Everywhere fear is taking over your life,
Gbogbo ibi tí ẹ̀rù ti gba ayé rẹ, Ọlọ́run yóò jà fún ọ.
the Lord will fight for you. This your amen is sounding as if you don't believe.
Àmín yín yìí kò dára tó.
I say everywhere Is taking over your life, the Almighty God will fight for you.
Mo ní gbogbo ibi tí ẹ̀rù ti gbàkóso ayé rẹ, Ọlọ́run Olódùmarè yóò jà fún ọ.
Why did God fight for the Israelites?
Kí ni ìdí tí Ọlọ́run fi jà fún àwọn ọmọ Ísírẹ́lì?
You know, God don't just fight for people.
Ẹ mọ̀ wípé Ọlọ́run kì í ṣàdédé jà fún ènìyàn.
God don't just fight for people.
Ọlọ́run kì í ṣàdédé jà fún ènìyàn.
There are reasons why God fights in our defense.
Àwọn ìdí pàtàkì kan bẹ tí Ọlọ́run fi jà fún àwọn ọmọ Ísírẹ́lì.
Number one.
Ìkíní.
God knew that the Israelites were in a strange land.
Ọlọ́run mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì wà ní ilẹ̀ àjèjì.
The Israelites were in a strange land.
Àwọn ọmọ Ísírẹ́lì wà ní ilẹ̀ àjèjì.
They are not in their father's land.
Wọn ò sí ní ilẹ̀ bàbá wọn.
And the Bible tells us in Psalm 137 verse 4.
Bíbélì sọ fún wa nínú ìwé Sáàmù orí 37 ẹsẹ̀ 4.
Psalm 137 verse 4.
Sáàmù orí 37 ẹsẹ̀ 4.
If you read from verse 1,
Bí a bá ka ẹsẹ̀ 1,
the word of God says,
ọ̀rọ̀ Ọlọ́run wípé,
"By the rivers of Babylon,
ní etí odò Bábílónì, níbẹ̀ ni a jókòó.
there we sat down. We wept when we remembered Zion."
Nígbà a sunkún nígbà tí a rántí Síónì.
Verse 3 says, "For there they carried us away as captives."
Ẹsẹ̀ 3 sọ wípé nítorí pé níbẹ̀ ni a kó wa ní ìgbèkùn.
And verse 4 says, "How shall we sing the Lord's song in a strange land?"
Ẹsẹ̀ 4 ní báwo la ó ṣe kọrin Olúwa ní ilẹ̀ àjèjì.
So the Israelites were in a strange land.
Àwọn ọmọ Ísírẹ́lì wà ní ilẹ̀ àjèjì.
Number two, God fought for the Israelites because God knew that they were serving as slaves.
Ohun kejì, Ọlọ́run jà fún àwọn ọmọ Ísírẹ́lì nítorí wípé Ọlọ́run mọ̀ wípé wọ́n ń sìn gẹ́gẹ́ bí ẹrú.
Everywhere your children are serving as slaves.
Gbogbo ibi tí àwọn ọmọ yín ti ń sìn bí ẹrú.
In the month of March 2021, the Lord will fight for them in the name of Jesus.
Nínú oṣù kẹta ọdún 2021, Ọlọ́run yóò jà fún wọn ní orúkọ Jésù.
Christians are already becoming slaves in Nigeria.
Kìrìsìtẹ́nì tí ń dàbí ẹrú ní orílẹ̀-èdè Nàìjíríà.
Christians are becoming slaves in Kwara State.
Àwọn Kìrìsìtẹ́nì tí ń di bí ẹrú ní ìpínlẹ̀ Kwara.
And that is why God must fight for us.
Ìdí sì nìyí tí Ọlọ́run fi gbọ́dọ̀ jà fún wa.
God knew that the Israelites were serving as slaves.
Ọlọ́run mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì ń sìn bí ẹrú.
Slaves don't have power.
Àwọn ẹrú wọn ò ní agbára.
Slaves don't have connections.
Àwọn ẹrú wọn ò ní ìsopọ̀.
Slaves don't have anything to defend themselves.
Àwọn ẹrú ò ní ohun kankan láti gbéra wọn níjà.
In fact, slaves don't have hiding places.
Àwọn ẹrú wọn ò ní ibi tí wọ́n lè sá pamọ́ sí.
But because you have a God,
Ṣùgbọ́n nítorí wípé o ní Ọlọ́run, yóò jà fún ọ ní orúkọ Jésù.
He will fight for you. In the name of Jesus. Number three, God knew that the Israelites had no chariot or weapons of war.
Ìdí kẹta, Ọlọ́run mọ̀ wípé àwọn ọmọ Ísírẹ́lì wọn ò ní ẹlẹ́ṣin, wọn ò sì ní ohun ìjagun.
600 chariots were pursuing them,
600 àwọn ẹlẹ́ṣin ló lé wọn.
and they did not have any.
Àwọn ò sì ní ohun kan.
The easiest person to kill here on earth.
Nínú ayé yìí.
Ẹni tí ó rọrùn jù láti pa nínú ayé yìí
And the easiest person to kill on earth,
is somebody who has no God
òun náà sì ni ẹni tí ò ní ìbọn,
and has all the weapons of this world to defend himself.
tí ó sì ní ohun tí tí ó sì ní àwọn gbogbo ìjagun nínú ayé yìí.
Tí ó sì ní. Somebody who has no God and has all the weapons of this world to defend himself
Ẹni tí ò ní Ọlọ́run, tí ó sì ní gbogbo àwọn ìjagun yìí láti gbé ara nìjà, ó rọrùn láti pa.
is very easy to kill. Because to kill him requires just for consulting with his God.
Nítorí wípé láti pa kàn ní kí ènìyàn bá Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀.
Just talk to the God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
And because he has no God, it is very easy to remove from power.
Nítorí wípé òun kò ní Ọlọ́run, ó rọrùn láti yọ kúrò nínú agbára.
I decree in the name of Jesus.
Mo sọ ọ̀rọ̀ àṣẹ ní orúkọ Jésù.
Every strong man that is oppressing you, they are removed from power in the name of Jesus.
Alágbára ọkùnrin tí ó ní ìjọ, a rọ̀ wọ́n ní oyè agbára ní orúkọ Jésù.
Every strong man that is oppressing Nigeria,
Ẹnikẹ́ni tí ó ní Nàìjíríà lára,
they are removed from power in the name of Jesus.
a yọ wọ́n ní ipò agbára ní orúkọ Jésù.
Every strong man that is oppressing Kwara State,
Ẹni náà tí ó ń yọ ìpínlẹ̀ Kwara lẹ́nu,
they are removed from power in the name of Jesus.
a yọ nípò agbára ní orúkọ Jésù.
God knew that the Israelites had nobody.
Ọlọ́run mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì wọn ò lẹ́nìkan.
They had nobody to defend them.
Wọn ò léèyàn, wọn ò léèyàn láti gbà wọ́n.
There is nobody.
To fight for them.
Wọn ò lẹ́nìyàn láti jà fún wọn.
There is nobody to plead their cause.
Wọn ò ní ènìyàn láti jà fún wọn.
There is nobody to stand in their defense.
Wọn ò ní ẹnìkan láti dúró láti gbè wọ́n níjà.
And so God decided to be the body behind them.
Nítorí náà, Ọlọ́run pinnu láti jẹ́ òpó lẹ́yìn wọn.
And the Almighty God will be behind you.
Ọlọ́run yóò jẹ́ òpó lẹ́yìn rẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Number five now.
Ìdí kẹrin báyìí, ìkarùn báyìí.
God knew that the Israelites are a choosing generation.
Ọlọ́run mọ̀ wípé àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ ìran tí a yàn.
It's a different generation.
Wọ́n jẹ́ ìran ọ̀tọ̀.
And he needed to fight for them.
Ó sì nílò láti jà fún wọn.
Because that generation must not perish.
Àwọn ìran yẹn, wọn ò gbọ́dọ̀ parun.
And so God needed to fight for them.
Ọlọ́run ní láti jà fún wọn.
If God fought for the Israelites,
Bí Ọlọ́run bá jà fún àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run kan náà lè jà fún ọ.
then the same God can fight for you. If God fought for Joshua,
Bí Ọlọ́run bá lè jà fún Joshua, Ọlọ́run kan náà yóò jà fún ọ.
then the same God can fight for you. There is a difference between offering and help.
Ìyàtọ̀ ń bẹ ní àárín
Offering help in the battlefront.
pé kí ènìyàn ó nawọ́ ìrànlọ́wọ́ lójú ìjà
And for somebody to take the fight and say, "Don't worry, I will fight for you."
àti kí ẹnìkan kó sọ wípé ìwọ sinmi ọkàn rẹ, èmi ni mo gba ìjà náà jà.
God is not just coming to help you in the battlefront.
Ọlọ́run kì í ṣe wípé kò sọ pé òun fẹ́ ràn ọ́ lọ́wọ́ ní ojú ìjà.
He is coming to take over the fight.
Ó dìde láti wá gba ìjà náà sórí ara rẹ̀.
And I can't see anybody confronting the Almighty God.
Mi ò sì rí ẹni náà tí ó lè bá tó lè dojú kọ Olódùmarè.
Open Joshua chapter 10.
Tí a bá ṣí ìwé Joshua orí 10,
And if you read verse 42,
tí a bá sì ka ẹsẹ̀ ìkejìlé ní Joshua orí 10,
Joshua chapter 10, if you read verse 42,
ẹsẹ̀ 42,
the Bible records
Bíbélì ṣe àkọsílẹ̀ rẹ̀.
that all these kings and their lands,
Àwọn ọba àti ilẹ̀ wọn,
Joshua conquered them
Joshua ó borí wọn.
In just one campaign.
Ní
In just one campaign.
Ní ìsọ̀rọ̀ Ọlọ́run kan.
Just because the Almighty God of Israel
Nítorí pé Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Ísírẹ́lì, ó jà fún un.
fought for him. Rise up on your feet.
Dìde dúró.
Lift up your hands unto God.
Na ọwọ́ rẹ sí Ọlọ́run.
You will call the name of Jesus once.
Ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
And you will cry unto God.
Ó sì kígbe sí Ọlọ́run.
Olúwa, jà fún mi.
Lord, fight for me.
Lójú oorun, jà fún mi.
In my sleep, fight for me.
Lójú ayé, jà fún mi.
In life, prayer, fight for me.
Níbi iṣẹ́, jà fún mi.
In my place of work, fight for me.
Níbi òṣèlú, jà fún mi.
In politics, fight for me.
Nínú ètò ìjọba, jà fún mi.
In politics, fight for me.
Open your mouth and pray.
Yanu rẹ kí o gbàdúrà.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Rise up and fight for me.
Olúwa, dìde kí o jà fún mi.
Rise up and fight for me.
Olúwa, dìde kí o jà fún mi.
Rise up and fight for me.
Olúwa, dìde kí o jà fún mi.
In the name of the Lord Jesus.
Ní orúkọ Jésù Olúwa.
Oh Lord, rise up.
Olúwa, dìde.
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 You better pray now.
Ìbá dáa kí o gbàdúrà.
You better pray now.
Ò bá gbàdúrà.
You better pray now.
Ìbá dára kí o gbàdúrà báyìí.
You better pray now.
Dára kí o gbàdúrà báyìí.
Talk to God.
Bá Olúwa sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Olúwa sọ̀rọ̀. Dìde kí o jà fún mi. Dìde kí o jà fún mi. Bá Ọlọ́run sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí. Bá Ọlọ́run sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí. Bá Ọlọ́run sọ̀rọ̀, bá Olúwa.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ní a gba àdúrà.
Please take your seat.
Ẹ jẹ́ kí a jókòó.
God fought for the Israelites
Ọlọ́run jà fún àwọn ọmọ Ísírẹ́lì.
and is ready to fight for you.
Ó sì ṣetán láti jà fún ọ.
Three reasons why God must fight for us.
Ìdí mẹ́ta tí Ọlọ́run fi gbọ́dọ̀ jà fún wa.
Number one, for the sake of his name.
Ìdí ìkíní, nítorí orúkọ rẹ̀.
Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo.
Bàbá, fagbára rẹ̀ hàn.
Joshua chapter 7.
Joshua orí 7.
Open your Bible, you want to see it there.
Ṣí Sí Bíbélì rẹ kí a wò.
Joshua chapter 7
Joshua orí ìkeje ẹsẹ̀ ìkẹsàn-án.
and verse 9. Joshua chapter 7
Joshua orí ìkeje ẹsẹ̀ ìkẹsàn-án.
and verse 9. For the Canaanites and all the inhabitants of the land,
Nítorí tí àwọn ará Kénáánì àti gbogbo àwọn ilẹ̀ náà,
they shall hear of it
wọn yóò gbọ́,
and shall environs us round
wọn ó sì yí wa ká,
and cut off our name from the earth.
wọn ó sì ké orúkọ wa kúrò ní ayé.
And what will you do
Kí ni ìwọ yóò á ṣe fún orúkọ ńlá rẹ?
unto thy great name? He said, look, if these people erase our name on the surface of the earth,
Ó ní bí àwọn ènìyàn yìí bá mú orúkọ wa kúrò ní inú ayé,
what will you do for the sake of your name?
kí ni ó ṣe nítorí orúkọ rẹ?
For the sake of the name of Jesus,
Nítorí orúkọ Jésù,
God must arise and fight for us.
Ọlọ́run gbọ́dọ̀ dìde láti jà fún wa.
For the sake of the name of the Almighty God,
Nítorí orúkọ Ọlọ́run Olódùmarè, ó gbọ́dọ̀ dìde láti jà fún wa.
He must arise and fight for us. In the book of Ezekiel,
Nínú ìwé Ìsíkíẹ́lì,
if you read chapter 39,
tí a bá ka orí ìkọkàndínlógójì, ẹ jẹ́ kí wọ́n sọ fún wa.
let me tell you, all that these people are perpetuating
Ohun tí àwọn ènìyàn wọ̀nyí ń ṣe
is to erase the name Christianity from the surface of the world.
òun náà ni láti mú orúkọ Kìrìsìtẹ́nì kúrò ní ayé.
All that you are seeing that is happening everywhere in this nation
Ohun tí à ń rí tí ń ṣẹlẹ̀ káàkiri ní orílẹ̀-èdè yìí,
is because some people has purported that they want to fight against Christians.
òun ni nítorí pé àwọn ènìyàn kan ti rí nínú ọkàn wọn pé àwọn fẹ́ dojú ìjà kọ Kìrìsìtẹ́nì.
Ezekiel 39.
Ìwé Ìsíkẹ́lì orí ìkọkàndínní ogójì.
See what the Bible says in verse 25.
Ẹ wo ohun tí Bíbélì sọ ní ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n.
Therefore, thus says the Lord God,
Nítorí náà, báyìí ni Olúwa Ọlọ́run wí.
now will I bring again the captivity of Jacob
Nísinsìnyí ni èmi ó mú ìgbèkùn Jákọ́bù padà bọ̀.
and have mercy upon the whole house of Israel
Èmi ó sì ṣàánú fún gbogbo ilé Ísírẹ́lì.
and will be jealous for my holy name.
Èmi ó sì jowú nítorí orúkọ mímọ́ mi.
Rise up on your feet.
Dìde dúró.
You are going to pray to God.
Ó gbàdúrà sí Ọlọ́run.
For the sake of your name,
Nítorí orúkọ rẹ.
fight for me and my family.
Olúwa, jà fún mi àti ẹbí mi.
Hallelujah.
Hallelujah.
Some of us are suffering unjustly.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń jìyà láì nídìí.
One man, because he has the power of charm,
Ẹnìkan nítorí pé ó ní agbára ògùn,
is oppressing your destiny.
ó ní àyànmọ́ rẹ lára.
One woman, because she can fly by 1 a.m. in the midnight,
Obìnrin kan nítorí wípé ó lè fò ní aago 1 òru, ó sì wà ń dìyà jẹ ọ́.
she's tormenting you. But you have a God who jealous for his own name.
Ṣùgbọ́n ó ní Ọlọ́run tí ó ń jowú fún orúkọ rẹ̀.
So you will cry unto God this morning.
Nítorí náà, ó kígbe sí Olúwa ní òwúrọ̀ yìí.
For the sake of your name, fight for me.
Nítorí orúkọ rẹ. Olúwa, jà fún mi.
Fight for my family.
Jà fún ìdílé mi.
Fight for my children.
Jà fún àwọn ọmọ mi.
Open your mouth and pray.
Lẹ́nu rẹ kí o gbàdúrà.
You better pray. You better pray.
Ìbá dára kí o gbàdúrà.
You better pray.
Ò bá gbàdúrà.
Talk to God this morning.
Bá Ọlọ́run sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí.
For the sake of your name.
Tún nítorí orúkọ rẹ.
For the sake of your name.
Nítorí orúkọ rẹ.
Oh Lord, fight for me.
Olúwa, jà fún mi.
Oh Lord, fight for my family.
Olúwa, jà fún ẹbí mi.
Oh Lord, fight for my children.
Olúwa, jà fún àwọn ọmọ mi.
In the name of the Lord Jesus.
Ní orúkọ Jésù Olúwa.
Oh Lord, fight for me.
Olúwa, jà fún mi.
Oh Lord, fight for my family.
Olúwa, jà fún ẹbí mi.
Oh Lord, fight for my children.
Olúwa, jà fún àwọn ọmọ mi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Just talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.